Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yíjó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn màlẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Tó kàyéfì òun náà lọ̀rọ̀ yìí jẹ́ o. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà. Gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, gbogbo yín ni mo mà kí. Ẹ tún káàbọ̀ sórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá tòní. Ìṣẹ̀lẹ̀ kan ni tó jẹ́ pé ètò kan ni tó jẹ́ ń máa ń fa àwọn oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ yọ tó ṣẹlẹ̀ lábẹ́ sánmọ̀. Bákan náà a sì tún máa ń rẹ́kọ̀ọ́ tó ga kọ́ nínú ẹ̀. Bóyá lára láàrin ọkọ àtìyàwó ni o, bóyá lára òbí sí ọmọ ni o, bóyá lára ọ̀gá sí ọmọṣẹ́, àbí láàrin àfẹ́ra ẹni àbí àfẹ́ra ẹni, kódà láàrin ọ̀rẹ́ sọ̀rẹ́, a máa kẹ́kọ̀ọ́ lóríṣiríṣi. Àwọn ìṣẹ̀lẹ̀ kàyéfì, ìṣẹ̀lẹ̀ ńláńlá tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, ó náà la máa mú wá nínú ètò yìí wípé káwa náà gbọ́ ká fi kọ́gbọ́n. Ṣé Yorùbá ní ìran tó bá ju ojú lọ, wọ́n ní ẹnu báyìí láàfin wò ó, èyí ò lànú lẹ̀ títí báyìí tí ó fi wò pé ẹ́ ṣé n tó tún tó báyìí náà ń ṣẹlẹ̀ lábẹ́ sánmọ̀. Irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ la máa ń gbé wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọjẹ̀gbádùn ìṣẹ̀lẹ̀ ńlá tòní tá a tún gbé wá o. Mo dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè, ọba tó dá mi, ọba lónìí, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo. Òun náà ló tún ṣàánú mi lónìí, lóní kẹ́ máa rí mi wò lóní rẹ̀butu. Ẹ adágbére fúnra wa lánàá wípé kọlọ má kọ àtúnrí, ó má gbàdúrà náà kò kọ àtúnrí wa. Ẹ̀yin tẹ́ tí wo ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ lánàá tá a gbé wá, torí mo rí i pé àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ yà sí i. Ìṣẹ̀lẹ̀ àná ga o, á sì kọ́gbọ́n bẹ́ẹ̀. Ẹ̀yin lọ́kọláya gàgàgà tí ẹ bá ti wò ó, ẹ gbìyànjú kẹ́ lọ wò ó. Ìṣẹ̀lẹ̀ ńlá tèní, a ò ní bòpò lọlé olóró, a sì ní dènà pẹ̀lú lónìí, a ní sọ léyà, a ní sọ dílé pẹ́. Àmọ́ ká tó máa lọ, orin tí máa ń kọ́ gbogbo ìgbà òun náà ni pé ẹ̀yin tẹ́ ń wò wá lórí ìkànnì kéyìíkéyìí tẹ́ bá ti ń wò wá, ìkànnì mẹ́ta la wà. A wà lórí Facebook, a wà lórí YouTube, a wà lórí Instagram. Tó bá dórí Facebook lẹ́yìn tí ń wò wá, ẹ wo ibi tí wọ́n kọ follow síbẹ̀ nínú ẹ ṣáà kó jẹ́ péèjì Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bá ti jẹ́ bẹ́ẹ̀ lẹ́yìn wà, ẹ follow wá, ẹ wo ibi tó kọ follow sí. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí tẹ̀tẹ́lẹ̀ ni o. Bákan náà ni pé ẹ̀yin tẹ́ wò wá lórí Instagram, a wà lórí gbàgede ìmọ̀ _22, ẹ follow wa ńbẹ̀ náà. Ẹ̀yin tẹ́ wá wò wá látòrí YouTube, a wà lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Kẹ́ ẹ̀ tó kọ Bàbá Gbàgede Ìmọ̀ délẹ̀, wọ́n á ti gbé wá. Tó bá jẹ́ pé ìṣe ìṣìjà síbẹ̀ fúngbà àkọ́kọ́, mo kí yín káàbọ̀ sórí ìkànnì wa yìí. Ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ ẹ bá wa tẹ̀. Ẹ̀yin tẹ́ sì ti ń gbọ́ tẹ́lẹ̀ náà tẹ́ yà sí, ẹ̀yin ò ṣe ṣe bẹ́ẹ̀ lónìí, kẹ́ ẹ bá wa subscribe sí channel wa yìí, kí iléeṣẹ́ ilé tún gbòòrò sí. Bákan náà ni pé ká lè tún jọ kọmọ lùbọ́. Ẹ wá wo ibi tí wọ́n fi àmì aago sí lẹ́gbẹ̀ẹ́ subscribe yẹn, ẹ bá wa tẹ aago yẹn náà, ẹ bá ti tẹ̀ ẹ́, Ohun tó túmọ̀ sí ni pé ẹ fẹ́ máa rí gbogbo iṣẹ́ wa ní gbogbo ìgbà. Eléyìí ni wọ́n ń pè ní notification bell. Ẹ bá wa pín fídíò yìí, ọ̀pọ̀lọpọ̀ ní láti wò ó. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ní láti wo fídíò yìí torí pé oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ ńbẹ̀ tá a fẹ́ kẹ́yìn èèyàn kẹ́ ẹ fi kọ́gbọ́n. Ó yá, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan kẹ́ ẹ jẹ́ àjọjẹ̀ gbádùn ètò tòní. Kí n tó sọ ohun tí a bá wá lónìí, ẹ̀yin abiyamọ ayé, ẹ mà ní fojú sunkún ọmọ lágbára Ọlọ́run ọba. Ṣùgbọ́n ṣe lóríṣiríṣi abiyamọ méjì ló wà. Ìkan wà abiyamọ tòótọ́, ìkejì abiagba. Abiyamọ ló jẹ́ pé á rántí ìgbà tó ń gbé ọmọ náà sí, tó ń gbé oyún rẹ̀ sí ikùn òun fóṣù 9. Á sì rántí ọyàn àyà tó mú láyà òun. Á sì tún rántí ìgbà tó ń pọ̀n káàkiri. Á wá tọ́ ọmọ náà sọ́nà, á gbìyànjú láti rí i pé òun ṣe òun ṣagbára lórí ọmọ náà láti jẹ́ èèyàn, láti tọ́ sọ́nà ibi tó tọ́. Ló bá tún wá wọn lọ́hùn, Ọlọ́run àkẹrù ọmọ bẹ́ẹ̀. Ọmọ náà àjọmọ rí, àjọmọ tí gbọ́ràn sóbì lẹ́nu, àjọmọ tó wúlò fún gbogbo ayé. Àmọ́ àwọn abiagba, báwọn bá ti bímọ tán kí wọ́n bímọ ni, wọn ò rántí ìyà tí wọ́n jẹ lórí ọmọ yẹn o. Ó jọmọ rẹ o, ó jọmọ burúkú o, wọ́n sà máa rí gbẹ̀ lára rẹ̀, wọ́n á máa pè lẹ́rẹ̀ ni. Àwa ọmọ, àwa ò mọ nǹkan kan, ẹ̀yin ìyá wa lẹ máa agaga ìyá, ẹ̀yin lẹ́ẹ̀tọ́ wa sọ́nà tó dáa. Bọ́mọ bá ti ń gbé gbèsè kan tẹ́ rí pé gbèsè kan lọmọ yìí ń gbé yìí tó sì máa affect future ẹ̀ tàbí tí ó bà ní orúkọ jẹ́, ó dáa kẹ́ ẹ tètè pé padà, kẹ́ ẹ sọ fún pé ọ̀nà tó ń gbà yìí kò sọ́nà ń bẹ. Tàbí tẹ́ bá ti rí pé bọ́mọ yín ti ń rìn yìí kò yé yín mọ́, Yorùbá ní ọmọ òṣàgbàfọ̀ ó ń kó aṣọ wálé, ẹ rójú olè ẹ ò mú un. Gbogbo òbí tó bá ti ń ṣe bẹ́ẹ̀, ẹ ṣe yá gbìyànjú kẹ́ ẹ ríwọ́ rẹ̀ bọlẹ̀ fáwọn ọmọ yín. Òbí mi látara ọmọ ló ti máa wọná lọ́dọ̀ Ọlọ́run, látara ọmọ ló ti máa rí náà he. Gbogbo ọmọ tí wọ́n di yahoo, tí wọ́n di amúrọ̀bà, tí wọ́n di gúngò gọ́bẹ, ọ̀pọ̀lọpọ̀ encouragement tí ìyá wọn fún wọn ni wọ́n fi dà bẹ́ẹ̀. Ẹlòmíì bàbá ẹ̀ ni, ẹlòmíì dẹ̀ lack parental care ló fà á, bóyá ìyá ti kú láti kékeré, kò tún ní bàbá mọ́, ọ̀dọ̀ ẹni tí wọ́n fi sí ìgbésí ayé ẹ̀ ti rí bẹ́ẹ̀. Àti ẹ̀gbọ́n táwọn tán rẹ̀ ní tọ́ wọn bẹ́ẹ̀. Báwo wá ní tàwa tá a jẹ́ pàwá la bí nǹkan wa, tọmọ yẹn dẹ̀ ń ṣẹ̀ṣẹ̀ gbé, tá a tún wá ń tì lẹ́yìn, tá a fọwọ́ tì lẹ́yìn bí ìgbà tí ìgbà aláàmú fọwọ́ ti lé, tó já wa láì encourage ẹ̀ kó máa ṣe crime lọ. Bó bá wá dẹ̀yìn ọ̀la kan, tọ́wọ́ òfin bá tẹ ọmọ náà tó bà wá lórúkọ jẹ́, tí wọ́n ń pe ọmọ yẹn mọ́ wa, tí wọ́n ṣojú wa fẹ̀yìn ẹ̀ tàgbà, èyí ò wá gbẹnu kalẹ̀, yóò máa sunkún. Ẹ gbọ́, ṣó yẹ kó sunkún? Ètò tá a gbé wá lénìí, ètò tó gan tí ọ tó jọ̀gà àrá ni, ètò tó jẹ́ pé ó sọ̀rọ̀ nípa amúrọ̀bà. Tó bá sọ pé notorious amúrọ̀bà, adigunjalè tààrà tí gbogbo ayé mọ̀, àwa súwìtì ọmọ súwìtì ọmọ ṣingọ́ọ̀mù ìyàwó ò lè mọ̀. Ṣùgbọ́n inú mi dùn pẹ́yìn bàbá wa, ẹ̀yin ìyá wa ń wò wá. Ẹ̀yin tí ẹ ti ń lo ayé ní 70s, tẹ́ ẹ ti gbọ́njú dáadáa, ẹ mẹ́ni tí mò ń sọ yìí nígbà tẹ́yìn náà bá rí fídíò ẹ̀. Àmọ́ lónìí, Ọlọ́run ti ṣàánú ẹ̀, Ọlọ́run ti gbàkóso ayé ẹ̀. Àánú lórí gbà o, kì í ṣe gbogbo ọmọ lórí bẹ́ẹ̀. Àìmọye tí ìyá ti fojú sunkún. Ẹ mọye amúrọ̀bà tó ti dìde ńlẹ̀ Yorùbá àbí ní Nàìjíríà ṣèhò. Ṣebíjọ́ kan ni wọ́n kíyà wọn kó kú ewu ọmọ, ibì kan ni wọ́n ti ń bẹ̀rẹ̀.
Ẹlòmíì bí ẹnu ẹ̀kọ́ṣẹ́ ni ó ti rí he. Wọ́n fi sẹ́nu ẹ̀kọ́ṣẹ́ ni. Lódì kó kẹ́gbẹ́, ó máa mú gbó, láti bí mímú gbó kọjá báàgì gbà, láti bí já báàgì gbà, lòun náà bá graduate. Ṣe báwọn ọmọ kan ni wọ́n mú lábẹ́òkúta láìpẹ́ yìí tí wọ́n gé obìnrin lórí, àwọn ọmọ kéékèèké tí wọ́n lọ ń jó orí obìnrin yẹn páwọn fẹ́ fi ṣoògùn owó. Ibì kan làwọn náà ti bẹ̀rẹ̀, ẹgbẹ́ kan ni wọ́n kó débẹ̀. Ẹgbẹ́ wo lọmọ yín ń bá rìn? Irú ìgbésí ayé wo lọmọ yín ń gbé? Ẹlòmíì àtẹ̀gbọ́n àtàbúrò gbogbo wọn yahoo ni. Inú ìyá wọn dẹ̀ dùn, dẹ̀ ó ń bá wọn lọ́wọ́ sí i torí pé wọ́n mówó wálé ń bẹ̀. Àwọn ọmọ ẹ̀ ń pa àwọn èèyàn lẹ́kún, inú rẹ̀ sì ń dùn. Gbogbo Bíbélì ní ilé tí a bá fi tọ́mọ, ó ní rì ló máa wó o. Gbogbo téèyàn bá fi èrú kó jọ, ẹkún ni ó padà gbẹ̀yìn ẹ̀. Ó lè kọ́lé lóòótọ́, ó lè máa lo mọ́tò ńláńlá lénìí, ṣùgbọ́n ìdùnnú ẹ̀ní, ìbànújẹ́ ọ̀la ni ó padà jẹ́. Mo fẹ́ ká fi nǹkan ká jókòó ní pẹ̀tẹ́pẹ̀rẹ́, kẹ́ ẹ wò tàn gbèsè ayé ọmọkùnrin yìí. Báwo ló ti bẹ̀rẹ̀? Kí ló sún dédé rọ́bìrì? Báwo ló ṣe ń gírádúrètì díẹ̀díẹ̀ tó fi dodindi tẹ́mi èèyàn ò fi jọ lójúmọ́? Kóbi wò ó, kó pe ọmọ ẹ̀sẹ̀ gbẹ̀ pé máa bọ̀ wá wo nǹkan tún gbé wá o, kíwọ náà fi kọ́gbọ́n. Bá a bá wá rí bárakùnrin ti bẹ̀rẹ̀ bó ṣe lóun bẹ̀rẹ̀ gbèsè ayé olè jíjà, bá a bá rí pọ́mọ wa kan gbé gbèsè bẹ́ẹ̀, ẹ jẹ́ á tètè pè mọ́ra. Ẹ má jẹ́ àfigbá kan bọ̀ kan nú fọmọ tá a bínú. Àwa ni tíṣà wọn, àwa lọ́lọ́kàn tó wà wọ́n wáyé, ń tá a bá sọ fún wọn ni wọ́n fẹ́ gbọ́. Ẹ̀yin òbí, ẹ bá mi ká lọ sílùú Èkó. Mo rò pé àwa tá a ti wà ní 70s, irú àwa yìí sí àwọn ògbọ́njú mọ́, a kàn ń gbọ́ torí pé àìgbọ́n dáadáa ń gbà náà. Olúwakáyọ̀dé Williams, gbogbo wa ẹni, gbogbo ẹ̀yin ojú tó wò mí, tó jójú àgbàlagbà tó wò mí, a máa gbọ́ nípa ọmọkùnrin yẹn. Ṣùgbọ́n láìpẹ́ yìí ni wọ́n lọ interview ẹ̀, ló sọ báwo lòun ṣe bẹ̀rẹ̀, ipa wo nìyá òun kó nípa ẹ̀. Ṣùgbọ́n ó padà ráàánú Ọlọ́run gbà, Ọlọ́run kàn ṣàánú ẹ̀, Ọlọ́run kàn ṣàánú ẹ̀ torí pé ó fẹ́ pè ránṣẹ́. Kì í ṣe gbogbo èèyàn ni ó ní lọ́kì bẹ́ẹ̀ o. Mo fẹ́ kájọ jókòó, kájọ wò ó, kájọ fi kọ́gbọ́n. Ẹ jẹ́ àjọ fi kọ́gbọ́n. Ó ṣeé ṣe o kó já pàkíní rèé, kó jẹ́ pé wà pàkejì lọ́la. Àmọ́ báyè bá sì gbà mí, àtàpá kìíní àtàpá kejì bóyá náà lẹ́ wò, tẹ́yìn náà ó fi kọ́gbọ́n pé tó àfi kí n kọ́ ọmọ mi. Ní agbára Ọlọ́run, gbogbo ojú tó ń wò mí, ẹ̀ ní sunkún ọmọ. Àwọn ọmọ yín ò ní dọmọ gúngò gọ́bẹ̀ kiri ní agbára Ọlọ́run. Kò sí tó ń jọmọ ọ̀tá, gbogbo ọmọ náà bí sínú ilé. Àìṣètò ìyá lórí ọmọ ló sọ ọmọ náà dọmọ ọ̀tá, lódì kó máa sábẹ́ bíríìjì máa gbogbo kiri. Kò ní tọ́ sáwọn ọmọ wa lágbára Ọlọ́run. Àwọn ọmọ wa tí wọ́n dọ̀dọ̀ lọ́kùnrin lóbìnrin, ẹ bá wa pè wọ́n mọ́ra, kájọ jókòó wo fídíò yìí, kájọ fi ṣe àríkọ́gbọ́n, kájọ kọ́gbọ́n bẹ́ẹ̀. Ẹ jẹ́ adébẹ̀ káwò kí ló wà ńbẹ̀. Mò ń bọ̀.
Èrò tó ń lọ sókè òkun, ẹ̀yìn dà?
Lágbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited, ìrìn àjò dìrọ̀.
A lọ sí bank kan nìbàdàn. Bank tá a lọ yẹn was so bad that a ti gba owó ní kàńtà àti ìkan wà, àwọn kan wà nù wa, iṣẹ́ tí wọ́n ní pé kán gbé báàgì dání. Tá bá ti wọ operation room, tá bá ti wọ bank hall, banking hall, ká kọ́kọ́ gba owó, torí ó lè ṣòro ṣe láti rob, láti rí owó gbé láti inú strong room. Target gbogbo robbery operation lásìkò tiwa yẹn nìyẹn, to enter the strong room. But before you go into the strong room, you first ẹ kọ́kọ́ gba gbogbo ohun tó bá wà, gbogbo ẹni tó wá sí èlò náà dẹ̀ ni wọ́n ń kó dání. Ẹlòmíì gangan, nǹkan tó fi ń ṣe nǹkan oṣù àti ibi tọ́mọ ẹ tọ̀ sí ló máa kó sínú báàgì pọ̀ mọ́ oríṣiríṣi rádaràda. Àdẹ̀lẹ̀ máa sọ pé ó yá, ìwọ, èlò ló wà láwọ̀ ẹ̀ mú wa. Rárá, tá bá kọ́kọ́ wọnú bank àkọ́kọ́, gbogbo ẹni tó wà lórí ìdúró, ẹlòmíì tó bá tiẹ̀ ti rí ìbọn lásán, ẹ̀mí ẹ̀ ti sá lọ. Bó ṣe lóun jọkùnrin tó yẹn, ẹ̀ kàn ṣàdédé rí pé gbogbo ṣòkòtò ẹ̀ ti tutù ni ó ti tọ̀. Obìnrin míì náà kẹ̀dẹ̀ tó bá ti ní ìyẹn ti kúnlẹ̀, á ti sùn, ọkùnrin á sùn lé lórí. So ẹ̀ṣẹ̀ láti máa wá ibi tápò wọn wà, kẹ máa já, ẹ máa fàyà tàpòtàpò ní báàgì tẹ bá gbé, ẹ máa so oní ẹni tó gbé báàgì dání ló máa rúdà sí. Àwọn operation kan nìyẹn. Tẹ bá gba gbogbo yẹn tán, eléyìí àwa ti ṣe bí a ti gba gbogbo owó tó wà ń bẹ yẹn tán, wọ́n dẹ̀ ti sọ fún wa pé bank manager yẹn wà lókè. A bá gun òkè lọ bá ẹni méjì ló gbébọn tẹ̀lé mi. Bá a dẹ̀ ṣe dénú ọ́fíìsì ẹ̀ tó wò mí lókè báyìí, mo ní, "Where is the key?" Torí cashier ti sọ fún wa ń sàlẹ̀ pé ọwọ́ manager ní kọ́kọ́rọ́ strong room wà. Àdẹ̀mú náà dání. A bá ní kó dìde, pé wọ́n dẹ̀ ti fún wa ní àwọn àfọ̀ṣẹ, àwọn oògùn burúkú, àwọn ọ̀rọ̀ tó jẹ́ kó tó bá ti jáde lẹ́nu, tẹ́tí bá gbọ́, ó gbọ́dọ̀ ṣiṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Wọ́n ní bọ́ọ̀ bọ́ọ̀ làgùtàn wò. Mánéjà máa wò bọ́ọ̀ dídé ló bá ní lórúkọ Jésù kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, lórúkọ Jésù. Ẹni tó gbébọn dání lẹ́gbẹ̀ẹ́ mi nìyẹn bá dorí ìbọn kodò, ló bá ń wò, òun ló ń wò bọ́, lẹ́nì kejì náà ń wò pé lórúkọ Jésù kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Máa wá ní òun kọ́ lòun arrest wa o, pé ṣáà mọ̀nà tá a gbá wọlé, bóyá eré lẹ́sẹ̀ wa. Mo fi Ọlọ́run ṣẹ̀rí mi tí àti ìbárú ẹ̀ pàdé lọ operation kankan rí, tí wèrè tó gbébọn àkọ́kọ́ kọ́kọ́ bẹ́ síta, tí kejì tẹ̀lé. Ṣé mi nìkan ni kí wá tún dúró? Torí àwọn tó gbé dání tó fi sọ pé lórúkọ Jésù kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ìgbà tá a máa dé hall, àwọn olórí burúkú tó yẹ tán ti gba gbogbo owó jọ sínú àpò. Àwọn tí wọ́n dẹ̀ ti ṣépè fún àwọn télọ̀ ló máa ń ránṣọ àpò burúkú tán táwọn olè ń lò yẹn. Wọ́n mọ̀ ọ̀ràn gan. Bọ́n gbéyàn méjì jù sínú àpò yẹn, àárùdé ta. Àwọn méjèèjì tán ti gba gbogbo báàgì jọ sà. Nígbà tá a máa dé ta bá wọn, oníkálukú tún bẹ́ẹ̀ tẹ̀lé wa ni. Nígbà tán ní péré làwa náà sábọ̀, kò sẹ́ni tó gbé báàgì. Mọ́tò tó yẹ ká máa gbé lọ, a fi mọ́tò sílẹ̀. Sójà tó fi mọ́tò gbé wa wá. Nígbà tí yẹn rí i pé oníkálukú ń fi eré ge, ṣé bó dẹ̀ yẹ kí wèrè gbé mọ́tò wá pàdé wa níwájú, bóun náà tún ṣe paná mọ́tò tó bẹ́ dànù nìyẹn. I can never forget that robbery because it is the worst in my life. Ẹ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo ní àǹfààní láti sọ̀rọ̀ lórí ẹ̀ lénìí.
Mi wọ ẹgbẹ́ adigunjalè. Igbó ni mo kọ́kọ́ bá wọn mu torí mo jẹ́ ọmọ tó kéré. Ìgbà tí mo dẹ̀ bẹ̀rẹ̀ sí mu gbó, ohun tó fà á ni wípé mo pàdé àwọn àgbàlagbà tó ń rán mi ní sìgá, Benson and Hedges. Wọ́n fún mi ní pọ̀n kan, £1, láti lọ ra sìgá kan wá, páálí. Wọ́n ń tà ní ṣílè 2.5, 2 shilling 6 pence. Mo dẹ̀ bá wọn ra, mo gba change ṣílè 17.5 wá, 17 and 6 pence. Wọ́n dẹ̀ dá padà fún mi pé kí n máa mú lọ, àwọn fún mi. Ṣùgbọ́n ogun tó kọ́kọ́ jà mí láyé ni wípé mo fi owó yẹn pamọ́, mi ò sọ fún màmá mi, mi ò jẹ́wọ́ fún màmá pé mo lọ ibì kan tí wọ́n rán mi níṣẹ́ tán wá fún mi ní owó. Àìfi owó yẹn hàn ó fa ègún burúkú wọnú ayé mi, torí kò yẹ kí n fi pamọ́ fún màmá mi. Ìgbà tó dijọ́ kejì ni mo wá padà lọ síbẹ̀ pé kí n lọ dúpẹ́ lọ́wọ́ wọn, bí tí wọ́n ti ní kí n jókòó nìyẹn. Ibẹ̀ náà ti fún mi ní gbòmù. Nǹkan burúkú, ìjọ́ yẹn gan ni àrá sàn, ìjọ́ yẹn gan ni mìmímì, torí bí mo ṣe fà báyìí, kíní yẹn bí inú omi ara ló wọ̀ ni, bí inú ẹ̀jẹ̀ ni, bí àǹjọ̀nú ni, èmi gangan ò mọ̀. Ṣùgbọ́n mo kàn ṣáà rí i pé àga tí mo jókòó lé ó ń lọ òkè, ibẹ̀ yẹn tí mo dúró sí ó ń adjust ara ẹ̀. Gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn ò yé mi mọ́. Ilẹ̀ ẹlẹ̀ tí mo gbẹ́sẹ̀ lé ó dàbí ẹni pé kòtò ni, mi ì mọ ibi tí mo lè gbẹ, ó wá dàbí ẹni pé kí n kégbe sókè. Ó dàbí ẹni wípé kí n kó láàrin wọn, ṣùgbọ́n kò sẹ́ni tó dìde. So mo wá ń ṣọ́ bí mo ṣe rẹ́nìkan tó dìde báyìí tí mo rí pé mi náà dìde tẹ̀lé, tí mo tẹ̀lé, kò sẹ́ni tó sọ̀rọ̀ sí mi. Àwọn ti rí mi, bẹ̀tẹ̀ mi ò rí èèyàn kankan mọ́. Bí mo ṣe lọ lé nìyẹn. Ilé tí mo dé, mo pàdé màmá mi. Rírí tí màmá rí mi lọ́ọ̀kan báyìí, wàhálà bẹ́, torí mi ì mọ̀ bóyá ó mọ̀ ni, bóyá rìn mí ni. Mi mú nǹkan kan, wọn fún mi lómi débi débi tó máa ní bóyá mo mu nǹkan kan ló pa mí. Tí mo mu yẹn ojú kò dẹ̀ ju bí ẹ̀ẹ̀kan ṣoṣo náà ni mo fà á lọ yá, ṣùgbọ́n mo fà á nífà dìndìnrín ni, torí gbogbo ẹ̀ lèmi fà lẹ́ẹ̀kan náà. Ni màmá wa súnmọ́ mi bọ̀. Bí mo ṣe pariwo nìyẹn. That was my first time in my life to shout on my mother. Mo ké, màmá wa wò mí pé, "Ah, kí ló ṣẹlẹ̀?" Bọ́n ṣe ra mi mú nìyẹn pé kì í jókòó. Ẹ̀gbọ́n mi, màmá mi, gbogbo wọn ṣàmú mi wọlé inú ilé. Ibi tán mú mi wọ̀, wọ́n ṣàkó wa ibi tán máa tì mí mọ́. Àṣé inú pantry, inú ibi tán máa ń kó oúnjẹ sí ni wọ́n tì mí sí. Mo wá rí abọ́ ńlẹ̀, wọ́n gbé gàrí sílẹ̀. Gàrí tán gbé ti abọ́ lèmi rò pé abọ́ ni, mi mọ̀ pé bàṣíà ni. Bí mo ṣe ń bu gàrí sínú ẹ̀ tí mo ń bomi sí nìyẹn. Gàrí burúkú Ìjẹ̀bú tó kan pẹ̀lú igbó tó ti yí mi lórí ni mo wá papọ̀. Igbó àti gàrí Ìjẹ̀bú kẹ̀dẹ̀rẹ̀ tí èèyàn bá mú pọ̀, ó máa ń ṣàkèyàn gan lọ́tọ̀. Bí igbó yẹn ṣe wọ̀ mí lára nìyẹn. Ọjọ́ yẹn ni wàhálà mi dé. Ṣùgbọ́n ìgbà tí mo ti mu gàrí, tí gàrí Ìjẹ̀bú ti ran igbó lọ́wọ́, orí mi ti padà wálẹ̀. Orí mi tó padà wálẹ̀ yẹn, níjọ́ kejì mo wá ní kí n lọ bá wọn, kí n dúpẹ́, kí n dẹ̀ béèrè pé ń tẹ́ fún mi mú, ó mà tún yàtọ̀. Bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Màmá fura, màmá dáadáa ni màmá mi, ó fura gan, but kò mọ ohun tó lè sọ, kò tiẹ̀ tẹni tó lè, kò sí ẹni tí ó wà nínú àwọn màmá wa tàbí òbí wa láyé ìgbà yẹn tó lè ronú igbó sí ọmọ ẹ̀. Nítorí ọmọ akọ́kọ́ máa rò Torí tí mo mọ̀ kí wọ́n ṣètò ẹ̀ fún mi ni pé wọ́n ṣe máa mú mi lọ sí church. So definitely wọ́n á máa rò pọ́wọ́ ayé ni, kó máa pọ́ ọmọ ti lọ bú àgbàlagbà kan, kó máa pé wọ́n ti lọ ṣe nǹkan kan, bóyá ṣẹ́ mọ̀ wọn ò ní ronú pẹ́ ọwọ́ ayé wà lára ọmọ yìí o. Ẹ dẹ̀ mú àwọn èèyàn wà. Mo lọ dúpẹ́. Ìjọ iná tí wàá sọ fún mi pé wọ́n bá gbé wọ́n ní tí n bá ti mú níjọ́ mi tó bá dàbí ẹni pé orí mi fẹ́ máa dá sọ̀rọ̀ pé kì í ṣàǹjọ́nu o, pé màá tún fi kan lé ni, pé tí wọ́n bá ti fa kejì pé kìnìún yẹn á balance á settle. Wọ́n ní tó bá tún dàbí ẹni pé ó ń settle, mo rí pé ara mi ń gbé, wọ́n ní màá tún fi kẹta lé. So bí mo bọ́n yẹn sọ yẹn ni mo náà dẹ̀ ń kọ́ mi kí n máa fà á, mo dẹ̀ ń fà á, ó dẹ̀ ń balance lóòótọ́, ó ń settle, ó ń reconstruct, restructure, bóyá ó restructure ara mi. So mo dúró pé yes, mo ti kọjá ẹ̀. Ìjọ́ kẹta mo tún wá, bí mo ṣe ń wá everyday nìyẹn. So owó tán fún mi tẹ́lẹ̀, inú ẹ̀ náà ni mo tún wá tún fi wá ń rà, èmi náà tún wá dẹni tó ń rà. Ní school mi need láti kọ note, Ọlọ́run ràn mí lọ́wọ́, mi kí kọ note. Tí n bá ti lè wà láàrin class, tí teacher bá ti kọ́ mi ní nǹkan, I will never forget it. So tí n bá ti fẹ́ kọ nǹkan kan later, mo lè kọ́ on my own. So mo rí i pé mo tún ń ṣe dáadáa nínú exam, gbogbo ẹ̀ mo ń wà òkè. Bí mo ṣe mú kinní yẹn, mi lè ṣe kí n má fi sínú ṣòkòtò mi lọ sí school. Mi rò bẹ́ẹ̀. Ó ṣòro gbogbo wa, kì í ṣe wọ́n á na tọmọ yẹn bàjẹ́ school yẹn. Ayé ìgbà yẹn ò sí ọmọ school wo ló ń bí dá. Ṣebí toilet inú igbó wà. Hope Grammar School Odinjo ní secondary school tí mo wà. Odinjo tí wọ́n bá kọjá Elékòó nìbàdàn. Àwọn area yẹn gan láyé ìgbà yẹn, láyé Wesley College. So Ọlọ́run Elédùmarè kó má jẹ́ kójú tiwa o. So kò yé mi ojú pé kọ́lọ́ ṣàṣàánú gbogbo ẹ̀yin abiyamọ, kọ́lọ́ má jẹ́ kọ́mọ yín ṣìṣe, kọ́lọ́ má àrìnà kò àṣìrìn, ìdààmú ayé kò ní bá ìdílé kankan tó ń gbóhùn mi. Bẹ́ẹ̀ yìí bó ṣe dípò di pé mo wá bẹ̀rẹ̀ sí wá léraléra tí mo fi wá bá wọn lọ́jọ́ kan tí wọ́n lọ fún operation tí wọ́n dé, tí wọ́n wá ń fọ ẹ̀jẹ̀ kúrò lára ìbọn àti jackknife. Later ni àwọn boys tó ń tẹ̀lé àwọn thug ni wọ́n ń lo àdá UTC. Ọ̀bẹ tí àwọn ọmọ olè kọ́kọ́ ń lò tẹ́lẹ̀, wọ́n máa ń pè ní jackknife. Ọ̀bẹ yẹn ó dàbí ẹni pé imported ni. Ó easy, tí wọ́n bá tẹ̀ mọ́yàn lára wọ́n á parẹ́ sínú ẹ̀ ni. Òyà àwọn tó lè gbọ́ ló, àwọn tó bá yé ni tí mò ń sọ yìí. Ogun tí à ń sọ bí ẹ eléyìí ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí ṣe, àwọn ogun ti wà tipẹ́, ó ti wá, ó ti dànjọ̀nú tó ń rìn gbòòrò ń sìn. Ibẹ̀ ni wọ́n ti fún mi ní owó tí wọ́n fi bullet gbé jáde lára save pé kí n lọ bá wọn pààrọ̀ ẹ̀. Ẹnìkan dẹ̀ wá ń lé wa torí pé fashion designer lè ṣù, olórí burúkú gbáà ni, ó mọ nǹkan design. Bí Ọlọ́run àánú ti ń bẹ, èṣù ò ní design ayé wa fún wa. N tó ń ṣẹlẹ̀ tá a mọ̀ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń rò pé gbogbo ń tá a rí tó dàbí ogun ní physical tí science ti mú wa ká má gbàgbọ́, tí àwa tá a dẹ̀ tún jẹ́ aládùúà náà, instead of ká kúkú face Ọlọ́run ní tòótọ́ àti àáfà àti wòlíì àti gbogbo àwọn oríṣiríṣi tọ́lọ́run fún ní ọgbọ́n ìjìnlẹ̀ àtàṣírí ohun ìkọ̀kọ̀, ṣùgbọ́n kàkà ká mú ní ìbáàdà, àwa ń fi nǹkan tẹ̀mí wé tara. A máa sọ pé a lè yanjú ẹ̀, ẹ má wọ́ọ̀rì ẹ̀, solution máa wà. Àwọn nǹkan kan wà tí a bá tètè mú pẹ̀lú agbára tó ju agbára ti ara lọ àti tẹ̀mí, ká má gbélé orí pé ọ̀rọ̀ ọ̀tọ̀ lẹ̀sìn. Tó bá máa kó ẹlẹ́wọ̀n sìn, tó bá mú thug, tó bá mú olè, tó bá mú amúgbó, wọn ò ní mú pásítọ̀ nìkan àbí ọmọ Christian. Ọmọ ìmáàmù mugbó, ọmọ pásítọ̀ mugbó, wọ́n mu drug, ọmọ babaláwo mú. So nǹkan tó bá ti ṣẹlẹ̀ sí ayé, gbogbo wa la gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ ká wá bá ṣe máa kóra wa yọ wàhálà wa o. Torí àwọn ọmọ kéékèèké ló sọ ń pẹ́ pé kí n bá sọ̀rọ̀, kì Kì í ṣọmọdé nìkan, àtàgbà ní o. Kí gbogbo wa dìjọ dojúkọ ogun yìí kó tó di pé orílẹ̀-èdè wa jẹ́ mọ́ wa lọ́wọ́. Torí orílẹ̀-èdè yìí, kì í ṣe terrorist nìkan là ń rí, kì í ṣe bandit nìkan ni. Ogun yìí ti wọnú ilé ẹnìkọ̀ọ̀kan. Àìtètè mú báyìí tí ó máa dà, ó dàbí ìgbà tí wọ́n bá jókòó lórí keg of gunpowder tó máa explode ni. Ṣùgbọ́n mo gbà ládùúà, orílẹ̀-èdè yìí ò ní bàjẹ́. Owó yẹn ìnákúnà ni. Ṣẹ́rí, kò sí ẹni tí ó máa ń pààyàn lẹ́kún tó máa ń fẹ́ràn náwó yẹn. Owó tọmọdé bá kọ́kọ́ rí, àti pé pàápàá èèyàn ò lè fi ẹkún gba owó kó fi ẹ̀rín ná gbẹ̀yìn. Owó tí mo ná, ìnákúnà ni mo ná. Bí ó ṣe bó ibi tó bá bá wọlé, ibẹ̀ náà ló tún bá jáde. Mo ní ìyá kan, mo ní several girlfriends, mo ní girlfriends tó pọ̀, mo ní àwọn àlè àbí, well, mi tiẹ̀ má rí gbà yẹn náà torí mo kéré, mo kéré gan, ọmọdé ni mí, so kò sí mo fẹ́ má rí. Màmá tí ìkan wá jẹ́ màmá nínú wọn, kì í ṣe pé màmá kékeré o, at least tí o bá ti bí ẹni tó jù mí lọ gan, ṣùgbọ́n wọ́n mọ̀ mí tọ́jú. Àwọn ìyá kan wà, àdánwò àtòfò ni wọ́n, àní pàdé wọn. Ẹ ẹ màmá yẹn lóyún mi lè rántí ẹni tó mú mi lọ bá, ṣùgbọ́n ìdí ẹ̀ yẹn gan-an, bóyá ó wá lo nǹkan, torí ìgbà yìí ló ṣe ń yé mi. Ayé tí mò ń gbọ́ pé àwọn èèyàn ń lọ fi ẹ́ńjìn pọ́ǹpù dì ń sìn ni mo ṣe wá ń ronú pé ìyá yìí ò pọ́ǹpù di tiẹ̀, ṣùgbọ́n ó lè fi nǹkan máa para, torí àwọn obìnrin máa ń lo nǹkan. Ẹnu iṣẹ́ ìránṣẹ́ gangan mo ti bá pàdé. Mo ń fa òye yẹn pé a gbọ́dọ̀, tí ọkùnrin bá fẹ́ ṣàṣeyọrí tó dáa láyé, kó sá fóbìnrin púpọ̀, kó bẹ̀rù Ọlọ́run, kó má. Mo dẹ̀ tẹnu mọ́, tí èèyàn bá ní bí oyin ṣe dùn tó lòun fẹ́ mú, òun ni ó pa. Oyin tó dùn tó dẹ̀ da, tó jẹ́ pé oògùn nìyẹn, tó bó ṣe dùn tó yẹn, tí èèyàn bá mú jù, ó máa ní problem. Téèyàn bá ní bí epo ṣe rí ló ń ṣe ni eṣin ṣe kó sínú ẹ̀, ibẹ̀ ni yóò kù sí. Ọ̀pọ̀lọpọ̀ ti bá ibi tó bá wá sáyé, ó ti bá bẹ̀ padà nítorí àìkíyèsára lórí ọ̀rọ̀ obìnrin. Màmá yẹn jẹ́ màmá tó jẹ́ pé òun ló máa ń gbowó yẹn lọ́wọ́ mi. Kì í ṣe pé ó máa fi kò mi lè sọ pé lóògùn, mi dẹ̀ lè sọ bóyá kò lóògùn bẹ́ẹ̀, tó máa sọ fún mi pé owó yìí ò lè kó dání, ó ní ìdíkà bẹ́ẹ̀ ṣe nǹkan. Ó ní òun dẹ̀ ń kọ́lé kan lọ́wọ́, ṣé kò ń kúkú bẹ́ẹ̀ ọ̀nà kọ̀ọ̀kan síbẹ̀? Mo wà ní kí ló fẹ́ kọ́ fún mi fún at this time? Èmi sì máa ṣiṣẹ́ tèmi, ṣé bí mo ṣe ń wà ní school dé kí n bẹ́ẹ̀ kọ́ kí wọ́n máa gbádùn ẹ̀ àti àwọn family ẹ̀. So owó yẹn, tí n bá ti rí owó báyìí, ní tó máa kọ́kọ́ wù mí, torí ibi tí ìyá yẹn ń gbé mi lé, tí n bá ti gun orí òkè yẹn, orí òkè òfò àtàdánwò ni, kì í ṣòkè kékeré. Mo rí ìdí oríṣiríṣi rí láyé. Mo dẹ̀ ń tẹnu fún gbogbo ìṣẹ̀dá ènìyàn tó ń gbọ́ mi, tó jọ́kùnrin tó tọ́, tó fẹ́ ṣoríire láyé, sá fún obìnrin. Obìnrin tó dá wà, abiyamọ wà, olùrànlọ́wọ́ wà, aya rere wà. Ṣùgbọ́n èyí tó bá ti rí pé láì jẹ́ pé o rí, o ò lè sùn, láì jẹ́ pé o rí, o ò lè náwó, à o ti ṣàgbákò o. Tètè wá ọ̀nà àbáyọ. Èmi dúpẹ́ pé lénìí yìí, I can thank God for my life. I have children, I have wife. So n tí mo mọ̀ nípa ìyá yẹn ni pé mi ì mọ ohun tó lò sí di yẹn. Kì í ṣe pé pọ́ǹpù di. Ah, màmá yẹn tóbi. Area kọ̀ọ̀kan ọ̀tọ̀ọ̀tọ̀ ló dá dúró. Ó wá ní àwọn ìlẹ̀kẹ̀, kì í ṣe ńlá. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń like ẹ̀ṣọ́ ara, ẹ fẹ́ ẹ like tattoo, ẹ fẹ́ rí bí kinní kan ṣe rí, gbogbo ohun tó wà lágọ̀ọ́ ara tó máa ń mú kéèyàn ṣẹ́jú wà ó wà ó wà ó, ah, ẹkún alẹ́ ni. Téèyàn bá lọ béèrè lọ́wọ́ àwọn tó ń ṣíwájú, tó ń ti lówó rí, tó ń bá sọ fún yàn pé àdánwò tó pa àwọn ní obìnrin, Torí pé n tí Ọlọ́run tú láṣìírí fún mi ni pé bó ti ń kóbìnrin fáìn tó, nǹkan kan wà tó ń ṣe fóbìnrin tó ń ṣe fọkùnrin, pé òun dẹ̀ ni Ọlọ́run, pé ṣafẹ́ mọ̀ ju òun lọ ni, pé kí ló ń mú kí obìnrin sun ẹ̀jẹ̀ tọkùnrin ò sun ẹ̀jẹ̀? Ah, ebi tọkùnrin náà bá jẹjẹkújẹ tó jẹ jẹ̀díjẹ̀dí, bóun náà á ya ẹ̀jẹ̀. Tó bá pẹ́ lọ́n fẹ́ kó ní kálukú máa ṣe nǹkan oṣù, ìbá jẹ́ kó ọkùnrin náà máa ṣe nǹkan oṣù. Ṣùgbọ́n obìnrin kan ló ń sun ẹ̀jẹ̀. Má jẹun burúkú ní ibi tá à ń kí nǹkan bọ̀. Tí mo rí lára màmá yẹn ni nígbà tó yé mi ṣí, tí mo wá mọ Ọlọ́run, tí mo dẹ̀ ń rí obìnrin. Obìnrin pọ̀, oríṣiríṣi ló pọ̀. Téèyàn bá dẹ̀ tún fẹ́ ṣe àṣeyọrí láyé tí ó máa rí olóore ẹ̀, olóore tó dáa jù téèyàn lè bá pàdé táyé ẹ̀ fi lè dáa, ó ní obìnrin. Torí afẹ́fẹ́ ni obìnrin, iná ni ọkùnrin. Afẹ́fẹ́ obìnrin ló máa fẹ́ iná ọkùnrin jù. Ṣùgbọ́n kì í ṣe pé kí ọmọ rí igbá wa lọ gbé ìyá odó lérí. Mi mọ̀ bóyá Yorùbá yẹn yé yín, mi ní parí ẹ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ ṣé. Wọ́n gbé owó lé mi lọ́wọ́ 10,000, wọ́n ní kí n lọ ṣẹ́. Owó táyà kí n lọ ṣẹ́, mo gbé lọ sílé. Lóòótọ́ ẹnìkan wà nínú ilé wa tó ń ṣẹ́ owó, tó ń ṣiṣẹ́ ní bank. Ìyẹn ló help me. Ìgbà tó ń dẹ̀ dán, ó yọ 3,000, ó fún mi ní 7. Mo dẹ̀ gbé padà wá. Tó ń bá dárúkọ £7 nísìn, mi mọ ìta lè fi wé. Lẹ́nìí kan kéèyàn kan mú ọmọ secondary school kan kókó 700,000 lé lọ́wọ́. Ẹ bẹ́rù tí ẹ bà mí gbà mí ní lọ kó gbó. Ebi mi náà bẹ̀rẹ̀ sí ná ni. Mo dẹ̀ tún wá ní mo wà fortunate, mo ní school master kan, ọ̀gá mi, oní football team manager wa, òun náà tún ní house master wa nígbà yẹn. Òun ni mo lọ bá, torí kò síbi tí mo fẹ́ tọ́jú owó yẹn sí nínú hostel. Mi kó wálé, torí ẹ ń tẹnu mọ́ pé báwo ni màmá ò ṣe mọ̀. Most of the incident tó ń ṣẹlẹ̀ sí mi, school ló ti ń ṣẹlẹ̀. School ni mo máa ti lọ. Tí n bá wálé holiday ọ̀tọ̀, máa wálé wá ra gbó kí n tó padà sí school. Tí n bá ti ra gbó ọ̀sẹ̀ kan, mo lè ra gbó ọ̀sẹ̀ 2, mo lè ra gbó ọ̀sẹ̀ kan. So tí n bá ti wá, tí ọ̀gá tó wá jẹ́ house master yìí ni mo wá kó kinní yẹn fún. Ọ̀gá yìí ẹ̀ rí, ah, kò mú gbó, ṣùgbọ́n ẹ mú lẹ̀wù ni bàbá. Ó lè mú ọtí débi wípé bó ṣe sọ pé ah, èyí tó mú yẹn ò dáa, ọtí ni. Òun ló introduce mi sí stout lager beer àbí Star lager beer. Ó lọ ra àwọn lálẹ́ ìgbà tá a dé orí school, ibi tá a ti ń gbá football field tá a ti ń lo, èmi ní goalkeeper school wa. Mọ́tò Volks burúkú kan báyìí tó ń lò ló fi kó kàtàn mẹ́ta. Ó wá jókòó lé, ó ní kí n máa wò wọ́n, lòun á parí kàtàn mẹ́tẹ̀ẹ̀ta. Ọ̀gá dẹ̀ parí mẹ́tẹ̀ẹ̀ta. Ó jókòó lórí kàtàn mẹ́ta. So èyí tó bá ti mú kàtàn kọ̀tàn á gbé jùlẹ̀, ó dìgò òfìfo nínú kàtàn. Ó jókòó lékejì, ó gbé jùlẹ̀, ó wá kó ẹyọ kan. Ìgbà tọ́gà máa ṣe tán, lọ̀gá bá sùn sórí football field. Ṣe pé ayé ìgbà yẹn kì í ṣe àwọn stubborn grass yẹn ló máa ń wà lórí football field. Àwọn Bahama, àwọn grass tí ó jẹ́ pé tẹ́ bá gbá bọ́ọ̀lù lórí ẹ̀, ẹ̀ ní court. Bọ́gà ṣe sùn lórí football field nìyẹn, ibẹ̀ ló sùn mọ́ jù. Èmi ò bá mú o, torí mi nígbò tèmi lọ́wọ́. Orí field láti mú kí atẹ́gùn ẹ̀ àtòórùn ẹ̀ kó má bàa rùn wọnú dormitory hostel. Báyé wa ṣe bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn. So ọ̀gá lèmi àti ẹ̀ máa ń pálí, ọwọ́ ẹ̀ lówó mi máa ń wà. Tí n bá fẹ́ ra gbó tí mi bá lè lọ, tá a bá ní exam, ọ̀gá gan ló ń lọ bá mi ra gbó. Kí ló fẹ́ béèrè fún? Nígbà tó ti mọ̀ pé gbà tó pẹ́ ló mọ̀, torí ó ń bá mi lọ gbà tó yá, ó ń lọ bá mi ra gbó, ó ń lọ bá mi bá wọn. Àwọn group kọ ṣe mọ̀ pé joint is a place where different ọlọ́pàá máa wá. But group ya ibi tá a ti máa ń mu gbó is a joint. Joint is a place of meeting for shades of people. Ẹni tó ń mu gbó, Ẹni tó wá ra gbó, ẹni tó wá ṣe fàájì ń bẹ̀, ẹni tó wá oríṣiríṣi, kì í ṣe olè ní gbogbo wọn. But àwa tá a wà nínú real robbery gang, aníbàṣe meet tí mi lè sọ lórí afẹ́fẹ́. Àwọn bíi Dr. Ìṣọ̀lá Oyènúsì, àwọn tá a bá, mo bá wọn bẹ̀ ni, kì í ṣe pé wọ́n pè mí, mo sọ fún yín pé wọn ò gbà mí láàyè. Dr. Ìṣọ̀lá Oyènúsì kọ́ ni olórí. Oyènúsì is just unfortunate wọ́n fi ń pè ní doctor. Doctor of what? Mechanic ni. Doctor of as a mechanic náà ṣe ń pè ní doctor of motors. Ṣùgbọ́n gbà tí journalism máa gbé kìnìún ẹ̀ jáde, òun gan kọ́, ẹ̀gbọ́n Oyènúsì ló ń digunjalè. Ìgbà tí wọ́n fẹ́ arrest ọmọ Ọ̀làjẹ́ ni Ìlàjẹ tí odò. Ìgbà tí wọ́n àwọn journalist ẹ̀ táwọn ọlọ́pàá tí wọ́n fẹ́ arrest Oyènú, tí wọ́n fẹ́ arrest ẹ̀gbọ́n ẹ̀ tó jólè, tí wọ́n wá lọ sílùú wọn ni ó ti escape. Àbúrò ẹ̀ wọ́n ká mọ́lé. Ìgbà tábúrò máa sá jáde, etí omi níbẹ̀, bíbẹ́ tó bẹ́ báyìí, wọ́n yìnbọn fún. Ìbọn tó bá lẹ́sẹ̀ ló jẹ́ kí Oyènúsì máa fi ẹsẹ̀ kan ṣoṣo kó máa fi ṣe, torí Oyènúsì ẹsẹ̀ ò pé méjì. Kì í ṣe pé wọ́n ti gé o, but ó ń leap, ó ń tiro. Ìgbà tó treat ara ẹ̀ tán, torí bó ṣe yìnbọn yẹn fún tó máa wẹ̀ já síta lọ́hùn, wọ́n mú mímú tó ń mú tó ń gbé lọ sí station tó ń ṣe tó ń mọ̀, ó escape kúrò ní police station. Bó ṣe gba oró bí Oyènúsì ṣe di adigunjalè nìyẹn. Òun ń ṣe amúrọ̀bà. In fact, Oyènúsì ò kì í mu gbó, Oyènúsì kì í mu ògógóró, kì í mu nǹkan kan, but is the most dangerous armed robber. Òun ló ṣe di doctor. Àwọn Adé Ìjẹ̀bú wà ń bẹ̀, àwọn Làṣìṣe Ajíbádé, àwọn Basita sugar cane factory robbery tí wọ́n mú, àwọn team yẹn ni àwọn tó formulate the old Western Region robbery. Wọ́n sentence mi under Oyo State, under kìíní case to the Western Armed Robbery Tribunal under Justice Olúfẹ́mi Ọdúnlámì ló sentence mi under Western Region. So kì í ṣe pé bóyá mo kì í ṣe gbogbo tẹ̀ ń sọ ń sìn, ó ti yàtọ̀, torí wọ́n ti pín state, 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 state. Ìgbà region, I'm telling you, ìgbà region wọ́n arrest me. So àwọn bàbá yẹn ni mò ń sọ, gbogbo àwọn tí mò ń dárúkọ yẹn, àwọn bàbá tí wọ́n ti pẹ́ ṣàṣà lọ́mọ, àwọn tá a bá máa dárúkọ àwọn tó tí mo lè fi wélé kò ń bí, àwọn bíi Mighty Joe, àwọn ọmọ pupa, àwọn Èjìgbádéró. Mighty Joe kì í ṣàmúrọ̀bà, but àtàgbò ni, òun ló ń tagbó nídìí òro. Ọmọ pupa ló ní Mushin. So gang yẹn, oníkálukú ló ní area gang tiẹ̀, but àwọn kan máa ń wá sọ́dọ̀ wọn tí wọ́n jẹ́ àlàyé, tí wọ́n ń ṣe amúrọ̀bà, tí wọ́n dẹ̀ kì í ṣe amúgbó, tó jẹ́ pé wọ́n máa ń wá business wá. Wọ́n fẹ́ lo amúgbó, wọ́n fẹ́ lo amúrọ̀bà, wọ́n fẹ́ lo àwọn èèyàn tí wọ́n jẹ́ alágbára fún operation tiwọn, tàbí wọ́n fẹ́ ṣe assassination, tàbí wọ́n fẹ́ kíní yẹn is chains of crime ló ń wà ní joint. Ọ̀rọ̀ mi lè má yé yín bẹ̀tọ̀, Ọlọ́run á jẹ́ kó yé àwọn tó yẹ kó yé. Wọ́n rí mi bí ọmọdé, ó ní òjé kan jẹ́ kí n tètè bá wọn lọ sí operations. Wọn ò jẹ́ kí n tètè bá wọn lọ sí operation rí. Kò sí nǹkan kan tí mò ń ṣe ju wípé mò ń wá mugbó mi. Àwọn náà fi mí sílẹ̀ pé nígbà tí ọmọ bá tọ́kọ́ ní alọ́kọ́, nígbà tí ọmọ bá tàdá ní tó bá pò lè ló fẹ́ jà, because àánú mi ṣe wọ́n. They continue to insist pé kí n lọ kàwé. Ṣùgbọ́n mo sọ nǹkan kan pé tí ìgò oyin bá wà ńlẹ̀ tàbí ìgò epo pupa, èèrà fẹ́ wọnú oyin kó lè mú toró dùn. Gbogbo àwọn ọmọ tẹ́ ń rí sìn tí wọ́n fẹ́ di yahoo, mo fẹ́ di kinní ńlá, mo máa ṣe máa digbá, orúkọ mi máa káàkiri, I want to be a celebrity. Ìbànújẹ́ ńlá ni o, torí tó fẹ́ dà tí kìí ṣe àyànmọ́ ẹ pẹ̀lú ìpè Ọlọ́run àti àánú Olódùmarè àti hard work. Àwọn èèyàn tó kàwé tán dín ńlá wà náà, tí wọ́n ka ìwé, tí wọ́n di ọ̀gá ológun, tí wọ́n di ọ̀gá ọlọ́pàá, tí wọ́n di oníṣẹ́ ọwọ́, tí wọ́n di oníṣòwò, tí wọ́n dẹ̀ mú nǹkan míì mọ́. There are many. Gbogbo wọn orúkọ burúkú náà kàn wá fún everybody, tí gbogbo Nàìjíríà wá dàbí ẹni pé tí wọ́n bá ti rí wa ní orílẹ̀-èdè àgbáyé, wọ́n á rí pé criminal everybody. Gbogbo Nàìjíríà kọ́ ni criminal now. Decent people are there, but as we have those decent people, we have the bad eggs. Ìyẹn lèmi ń pe àkíyèsí Nàìjíríà sí pé kí àwọn èèyàn tán bá lóye, àwọn àgbààgbà wa díẹ̀díẹ̀ nínú gbogbo àwọn tó bá ń dárúkọ àwọn àgbààgbà ní Nàìjíríà lẹ́ni, ebi náà ti wá dọ̀kan nu wọn báyìí nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Èèyàn ló rò pé ó máa bàjẹ́ fún mi, Ọlọ́run dẹ̀ wá tún ṣe. Ọlọ́run wa tó bá pé orílẹ̀-èdè ibòmíì ni wọ́n á ti pẹ̀lú àwa. Èmi mọ àwọn tó ń good tó ń jáde lẹ́wọ̀n tí wọ́n tiẹ̀ ní fẹ́ gbọ́rọ̀ ọ̀gbẹ́ wọn, ẹ̀ tiẹ̀ lè bá wọn sọ̀rọ̀, ẹlòmíì ò tiẹ̀ gbọ́ ẹ ẹ̀wọ̀n. No bishop, don't tell anybody o. Àdẹ̀ ń pàdé, àdẹ̀ ń ṣe meeting, a ní prison ex-convict association, but torí pé federal government ti fún èmi ní presidential pardon, removing my name from the stigma of imprisonment. Today, I am as free as any other citizen. Ó wà lọ́wọ́ mi ń bí báyìí ní ọ́fíìsì mi ń bí. I will show you the yes, given to me by the federal government. Tí wọ́n fi yọ mí kúrò láàrin wọn. Ìdigunjalè wọn kì í múyàn lọ. Ìdigunjalè ó máa wá sáyé láàrin gúrùpù yín. Iye ẹ̀yin tẹ́ ẹ bá jìjọ jẹ́ irọ́, iye ẹ̀yin tẹ́ ẹ bá jìjọ jẹ́ tẹ́jìjọ ń rìn, àwọn tó close mọ́, àwọn náà máa introduce business tó bá wà lọ́wọ́ wọn. Mo dárúkọ àwọn operations kan lẹ́ẹ̀kan. Mo ní Básítà sugarcane robbery, àwọn kan náà mú sugarcane robbery factory wá. Kano, mo dárúkọ Kano níbi tí kí lorúkọ ẹ̀ ń jẹ́, Afẹ́fẹ́ tó ti ṣe operation àkọ́kọ́, òun the first armed robber in Nigeria to operate ní Kano, and he was sentenced to double life imprisonment. Wọ́n jù sẹ́wọ̀n. Ó ṣe bàbá mi ni, kì í ṣe bàbá gidi o, bàbá wèrè ni o, ṣùgbọ́n ẹ̀gbọ́n ni, ọ̀gá ni. Bẹ́ẹ̀ lẹ́nìí ó ti dánmọ̀ mi, toró máa ń sọ fún mi pé gbàdúrà fún mi kọ́ ló ń yọ mí. Òun náà jalè mọ́, òun náà ò mú gbó mọ́, ṣùgbọ́n kò rọ́wọ́ mú mọ́, torí iṣẹ́ wo la tèmi bá sọ pé mi ti ń dàgbà. Ẹ wá wo Afẹ́fẹ́, ẹ wo ọjọ́ orí ẹ̀. Tí n bá fẹ́ ṣe nǹkan kan sìn, èmi ni màá ránṣẹ́ pé ó dàbí bàbá tó jókòó lẹ́gbẹ̀ẹ́ mi bí ni gọ́ọ̀mẹ̀ntì ló mú wá sọ́dọ̀ mi bí báyìí náà lẹ́yìn 29 years imprisonment. Igbó ló dẹ̀ ń ta. Wọ́n dẹ̀ ní kí n bẹ̀rẹ̀ sí tọ́jú ẹ̀. Ọdún 11 tó ti wà lọ́dọ̀ mi bí báyìí ni èmi mo fún un yàrá tó ń gbé ń bí. Èmi ni kò sí pé gọ́ọ̀mẹ̀ntì yẹn ò padà wá kán béèrè lọ́wọ́ mi wípé ẹ jọ̀ọ́, ẹ báwo lẹ ṣe ṣe ayé bàbá yìí sí. Àdẹ gbọ́dọ̀ wọ́n dẹ̀ pọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Àwọn rehab center kan wà lẹ́kọ̀ọ́ yìí tí kì í ṣe bọ́n ṣe gbọ́dọ̀ ṣe ni wọ́n ń ṣe yẹn, kì í ṣe yàrá kówèrè kówèrè ní ibi tí rehab center bá gbọ́dọ̀ wà. Èmi àti ọba Tẹ́jú Oṣó ti lọ sí Brixton Prison ní London rí. A ti lọ sí àwọn prisons ní London láti lọ wo báwo ni wọ́n ṣe ń ṣe ọgbà ẹ̀wọ̀n, báwo ni wọ́n ṣe ń ṣe àwọn ẹlẹ́wọ̀n, báwo la ṣe lè ṣe ayé wọn tán fi lè padà bọ́ sínú ipò. Alẹ́ àwọn tán digunjalè, wọ́n ti affect àwọn ayé kan tó jẹ́ pé àwọn yẹn náà jáyé ayé wọn dára ọ̀run mọ́, torí ẹni tán rob, bóyá the last thing tó lè fi ṣeré láyé náà gbà lọ́wọ́ ẹ̀, tán sọ sínú ìbànújẹ́ ayé. Ní ọ̀hún, gọ́ọ̀mẹ̀ntì máa ṣètò bí wọ́n ṣe máa rí owó tí wọ́n gbà lọ́wọ́ ẹni tí wọ́n palẹ́kún yẹn tí ò bá ti kú. Mi mọ̀ bóyá ẹ gbọ́, wọ́n á wá bí wọ́n ṣe rí owó yẹn láti lè mú kí onítọ̀hún yẹn Kó tún lè dìde ṣiṣẹ́ padà, torí is a victim. Two, wọ́n á tún wá wá bá a ṣe lè rehabilitate, reform, reintegrate and resettle ẹni tó ti lọ sẹ́wọ̀n rí, kó náà lè padà di èèyàn. So ẹni tí wọ́n gbowó lọ́wọ́ ẹ̀, tẹ́ bá ní ẹ ti ju èèyàn sẹ́wọ̀n tó gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n ti bá yé ẹlòmíì jẹ́ náà, torí gbogbo ohun tó lè fi ṣe rere láyé. So gbogbo set yẹn la fẹ́ gbé wá sí Nàìjíríà. Òun lèmi àti ọba Tẹ́jú Oṣó, Chief Afẹ́ Babalọ́lá, bàbá Ọbásanjọ́, tí mo pe gbogbo àwọn bàbá. Èmi mo lọ bá wọn, kì í ṣe àwọn náà wá bá mi. Èmi mo wá wọn lọ ni mo lọ béèrè pé, bàbá, ibi tẹ́ dé láyé yẹn, lo ayé yín fún àwọn tó wà lẹ́ ẹ wo bẹ́ẹ̀ náà ṣe jáde. Mi ì lé nǹkan tara mi, tí n bá lé nǹkan tara, kì í ṣe irú bíbá ilẹ̀ máa bá mi. Ilé tí mo kọ́ bíbá yìí, mo kọ́ torí káwọn tó ń jáde lẹ́wọ̀n kán lè rí bí máa wà pẹ̀lú mi, kí n lè tó ayé wọn ṣe. Màá ti ṣe nǹkan tó yẹ pé, ah yeah, no, tẹ bá rí owó mọ́tò tẹ máa rí gbogbo nǹkan, torí táwọn èèyàn fi ń entice àwọn ọmọ yẹn nìyẹn tó fi ń dolè náà. But ẹ jẹ́ káwọn ọmọ yẹn kọ́ rí pé working hard ìyẹn la ṣe ń dá rehabilitation center sílẹ̀, pé ok, rehabilitation center tiwa kì í ṣe pé ẹ fẹ́ lọ gba 400,000, a fẹ́ mú igbó kúrò lára ẹ bẹ́ẹ̀, bọ́ọ̀lù ẹ fẹ́ mú kúrò, drug wo lẹ fẹ́ fún tẹ fẹ́ fi fọ igbó kúrò nù àgọ́ ara ẹ, tẹ fẹ́ fi fọ tramadol kúrò nù àgọ́ ara ẹ, tẹ fẹ́ fi fọ codeine kúrò nù ara ẹ? Ṣùgbọ́n a lè tún ayé èèyàn ṣe nígbà tó bá rí ìwọ náà tó mọ̀ pé lóòótọ́ wèrè tó ṣe ẹ́ ló ń ṣe òun, tiẹ̀ dẹ̀ sàn. Tí ọmọ ilé tó lè wojú mi báyìí, tó dẹ̀ lè gbọ́ pé mo gbọ́ èdè òun, àjọmọ̀ èdè ọ̀tọ̀ ló dé ọgbà ẹ̀wọ̀n náà, ọ̀tọ̀ ni wọ́n ṣe ń jẹun lẹ́wọ̀n. Wọ́n ní ẹni tó bá ṣẹ̀wọ̀n Ìbàdàn ló lè bọ Ṣàngó lọ́wọ́. Agodi ṣòro lọ, Agodi ṣòro lọ, wéré lọ́gbà ẹ̀wọ̀n Agodi, olórí burúkú ẹ̀wọ̀n ni. Àwọn ẹ̀wọ̀n gidi tó ń pè lẹ́wọ̀n Súfì nìyẹn. Ààrẹ náà ló ń gbọ́ yẹn. Ó gbọ́n tí mo sọ tó ń sìn nítorí gbọ́n sìn, ṣé wàá jọ ta gbolé? Kò í ṣe tinú ilé, èdè nìyẹn náà. Ẹni bá ṣọ̀wọ̀n nìbàdàn ló lè bọ Ṣàngó lọ́wọ́. Agodi ṣòro lọ. Ṣàngó wo ló wà nìbàdàn tí ìbá ṣe pé wàhálà wà nù ọgbà ẹ̀wọ̀n bẹ́ẹ̀? Wọ́n ń pè ọbẹ̀ kan ní pàdé mi ń gùn wọ́, ẹlẹ́wọ̀n ló mọ̀ túmọ̀ ẹ̀. Àwọn èdè nìyẹn. Tán bá gbé oúnjẹ síwájú ẹlẹ́wọ̀n báyìí, tó bá lóun fẹ́ jẹun, tó tiẹ̀ bàbọ́ ní omi ọbẹ̀, tó bá ti ń rùn báyìí, ọbẹ̀ yẹn á ti débi kó kẹ́wẹ́ àtó dẹnu. Wéré omi ọbẹ̀ tí ẹlẹ́wọ̀n sè. So gbogbo nǹkan yẹn làwa lè fi bára wa sọ̀rọ̀. Àwọn ọ̀gá ọ̀gá tán wà lámì, tán lọ sọ́lọ́pàá, tán dẹ̀ ti ṣẹ̀wọ̀n rí náà dẹ̀ wà, tí mo sọ yóò jẹ́ ní ìsìn wọn náà tó yé wọn, táwọn náà ti mọ̀ pé ẹ̀wọ̀n làwọn náà ti jáde. Ṣùgbọ́n ṣé gbogbo wọn dá sọ̀rọ̀ wa mọ́ báyìí? Kò sẹ́ni tó ń dá sọ̀rọ̀ ẹlẹ́wọ̀n. Tí gbogbo wọn bá ti jáde lẹ́wọ̀n, wọ́n gbàgbé wọn nìyẹn. I need a complete and holistic rehabilitation center manned by an experienced principal who has the knowledge, who knows the language, who knows the terrain. Not only me, I have team of people. Mo ti nísìn today, by the grace of God, pẹ̀lú gbogbo ìrìn tí mo rìn láyé, owó tó yẹ kí n fi ṣe nǹkan rere fún ara mi tàbí kí n fi tọ́jú ìdílé mi àbí kí n máa ṣe, mo ti fi raise up 15 professionals and experts from Texas, Houston, Texas, in America. They work in the prison. They are prison officers. Some of them have spent 25 years, 27 years. They are Nigerian citizens. Some are from Kenya, some are from Cameroon. Tó jẹ́ professional prison, they know what it takes to rehabilitate. And they are volunteers. They want to work with me. Ẹ tó need ni láti sowọ́sowọ́pọ̀. Àwọn Ìgbò wà lára wọn, Yorùbá wà lára wọn, ọmọ Cameroon wà lára wọn, ọmọ Kenya wà, ọmọ Ethiopia wà. Mo ti kó wọn jọ, mo ti kọ sílẹ̀, mo ti send ẹ̀ sí president, mo ti send ẹ̀ sí Controller General of Prison, mo ti send ẹ̀ sí Minister of Interior, Rauf Arẹ́gbẹ́ṣọlá, because mo believe pé ó lè ṣe àwọn nǹkan yìí. Àsìkò tiẹ̀ ló yẹ kí nǹkan yìí ṣe ṣe. Rauf Arẹ́gbẹ́ṣọlá, ó ní knowledge láti ṣerú ẹ̀. Ntẹ̀yàn bá dẹ̀ ṣe ni wọ́n máa mọ̀ mọ̀. Tí nǹkan ò bá dẹ̀ ṣe èèyàn, èèyàn gbọ́dọ̀ ṣe nǹkan. Nǹkan méjì nìyàn fi ń gbáyé: nínú kó o ṣe èèyàn, nínú kí nǹkan ṣe ẹ́ Tàbí kí wọ́n ṣe nǹkan. Mo ti digunjalè, mo ti digunjalè. Mi ò purọ́ pé mo digunjalè. Honestly, mi lè, most of the things tí mo rántí, àánú ni mo rí gbà níwájú Ọlọ́run. Mi ìtàn ẹ́ mélòó ni mo fẹ́ mọ̀, torí kinní yìí kì í ṣe iṣẹ́ ọ́fíìsì kábà ní record wà, torí n tó máa kọ́ fi ṣe training ní bíi jágbà. Ẹ jáde lọ, ẹ kọ́kọ́ lé àwọn èèyàn kan kiri ń gbòòrò, kẹ gba báàgì ọwọ́ wọn. Robbery lẹ́yìn máa pè é, it's not robbery. Ìyẹn là ń pè ní jágbà, gbà lọ́wọ́ ẹ̀ lójú títí ń gbòòrò lágbo lérí ayín.
Nílùú Ìbàdàn.
Àní Nàìjíríà, má sọ̀rọ̀ Olúbàdàn nìkan, ń localize the story yẹn sí Ìbàdàn nìyẹn. Ìbàdàn nìkan kọ́ mo ti operate. Òun ni mo ṣe ń sọ pé mi ì fẹ́ máa la, because you don't need to know the area. Oh, need mi, èmi gan, honestly, èmi gan lè rántí. Mi ìtàn yín o, Jésù rí ọkàn mi, I will never tell lies. Mi lè rántí, it's so many. Mo ti rántí pé so many type of operations ni mo ti lọ níwájú Ọlọ́run, but I can't remember word for word. Àwọn tí mo lè remember bíi robbery ní bank tó ṣẹlẹ̀, but wọ́n sọ particular one tí mo fi bẹ̀rẹ̀, how do I know that? Oh, ẹ mi mọ̀ bóyá o get me. Tó bá pé o sọ pé àwọn robbery, pé àwọn wo ni robberies, tó bá pé free robbery, màá sọ fún ẹ pé mo rántí gbà kan o, tá a lọ sí robbery kan nìbàdàn, tí ibi tá a ti fẹ́ wọnú báǹkì yẹn. Àwọn ètò wà spectacular tí mo lè rántí, tí nǹkan táwọn ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ jábà mi, àwọn yẹn ló lè unique. Ṣùgbọ́n àwọn ètò jẹ́ pé general robbery, ṣé ìta mú obìnrin tí wọ́n ṣí àwọ̀ orí ẹ̀ ni mo fẹ́ rántí ni. Robbery náà dẹ̀ ni. So robbery ní oríṣiríṣi bó ṣe ń bi mí yẹn. Èyí tí mo lè rántí, a lọ sí bank kan nìbàdàn. Bank tá a lọ yẹn was so bad that a ti gba owó ní kàńtà, àti ìkan wà, àwọn kan wà nù wa, iṣẹ́ tí wọ́n ní pé kán gbé báàgì dání. Tá bá ti wọ operation room, tá bá ti wọ bank hall, banking hall, ká kọ́kọ́ gba owó, torí ó lè ṣòro ṣe láti rob, láti rí owó gbé láti inú strong room. Target gbogbo robbery operation lásìkò tiwa yẹn nìyẹn, to enter the strong room. But before you go into the strong room, you first, ẹ kọ́kọ́ gba gbogbo ohun tó bá wà, gbogbo ẹni tó wá sí èlò náà dẹ̀ ni wọ́n ń kó dání. Ẹlòmíì gangan, nǹkan tó fi ń ṣe nǹkan oṣù àti ibi tọ́mọ ẹ tọ̀ sí ló máa kó sínú báàgì pọ̀ mọ́ oríṣiríṣi rádaràda. Àdẹ̀lẹ̀ máa sọ pé ó yá, ìwọ, èlò ló wà láwọ̀ ẹ̀ mú wa. Rárá, tá bá kọ́kọ́ wọnú bank àkọ́kọ́, gbogbo ẹni tó wà lórí ìdúró, ẹlòmíì tó bá tẹ̀ ti rí ìbọn lásán, ẹ̀mí ẹ̀ ti sá lọ. Bó ṣe lóun jọkùnrin tó yẹn, ẹ̀ kàn ṣàdédé rí pé gbogbo ṣòkòtò ẹ̀ ti tutù ni, ó ti tọ̀. Obìnrin míì náà kẹ̀dẹ̀ tí wọ́n bá ti ní ìyẹn ti kúnlẹ̀, á ti sùn, ọkùnrin á sùn lé lórí. So ẹ̀ṣẹ̀ láti máa wá ibi tápò wọn wà, kẹ máa já, ẹ máa fàyà tàpòtàpò ní báàgì tẹ bá gbé, ẹ máa so oní ẹni tó gbé báàgì dání ló máa rúdà sí. Àwọn operation kan nìyẹn. Tẹ bá gba gbogbo yẹn tán, eléyìí àwa ti ṣe bí àti gba gbogbo owó tó wà ń bẹ yẹn tán, wọ́n dẹ̀ ti sọ fún wa pé bank manager yẹn wà lókè. A bá gun òkè lọ bá ẹni méjì ló gbébọn tẹ̀lé mi. Bá a dẹ̀ ṣe dénú ọ́fíìsì ẹ̀ tó wò mí lókè báyìí, mo ní, "Where is the key?" Torí cashier ti sọ fún wa ń sàlẹ̀ pé ọwọ́ manager ní kọ́kọ́rọ́ strong room wà. Àdẹ̀mú náà dání. A bá ní kó dìde, pé wọ́n dẹ̀ ti fún wa ní àwọn àfọ̀ṣẹ, àwọn oògùn burúkú, àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé tó bá ti jáde lẹ́nu, tẹ́tí bá gbọ́, ó gbọ́dọ̀ ṣiṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Wọ́n ní bọ́ọ̀ bọ́ọ̀ làgùtàn wò. Mánéjà máa wò bọ́ọ̀ dídé ló bá ní lórúkọ Jésù kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, lórúkọ Jésù. Ẹni tó gbébọn dání lẹ́gbẹ̀ẹ́ mi nìyẹn bá dorí ìbọn kodò, ló bá ń wò, òun ló ń wò bọ́, lẹ́nì kejì náà ń wò pé lórúkọ Jésù kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Máa wá ní òun kọ́ lòun arrest wa o, pé ṣáà mọ̀nà tá a gbá wọlé, bóyá eré lẹ́sẹ̀ wa.
Mo fi Ọlọ́run ṣẹ̀rí mi tí àti ìbárú ẹ̀ pàdé lọ operation kankan rí. Tí wèrè tó gbébọn àkọ́kọ́ kọ́kọ́ bẹ́ síta, tí kejì tẹ̀lé. Ṣé mi nìkan ni kí wọ́n tún dúró? Torí àwọn tó gbé dání tó fi sọ pé lórúkọ Jésù kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ìgbà tá a máa dé hall, àwọn olórí burúkú tó yẹ tán ti gba gbogbo owó jọ sínú àpò. Àwọn tí wọ́n dẹ̀ ti ṣépè fún àwọn télọ̀ ló máa ń ránṣọ àpò burúkú tán táwọn olè ń lò yẹn. Wọ́n mọ̀ ọ̀ràn gan. Bọ́n gbéyàn méjì jù sínú àpò yẹn, àárùdé ta. Àwọn méjèèjì tán ti gba gbogbo báàgì jọ sà. Nígbà tá a máa dé ta bá wọn, oníkálukú tún bẹ́ẹ̀ tẹ̀lé wa ni. Nígbà tán rí péré làwa náà sábọ̀, kò sẹ́ni tó gbé báàgì. Mọ́tò tó yẹ ká máa gbé lọ, a fi mọ́tò sílẹ̀. Sójà tó fi mọ́tò gbé wa wá. Nígbà tí yẹn rí i pé oníkálukú ń fi eré ge, ṣé bó dẹ̀ yẹ kí wèrè gbé mọ́tò wá pàdé wa níwájú, bóun náà tún ṣe paná mọ́tò tó bẹ́ dànù nìyẹn. I can never forget that robbery because it is the worst in my life. Ìgbà tóun náà tún máa wá jáde tán nu bank, wàhálà bá dé. Ìyẹn tóun náà tún jáde kúrò ní mọ́tò ẹ̀ tó ń sá lọ. ID card tiẹ̀ níbi tó ti ń ṣiṣẹ́, ó gbàgbé ẹ̀ sínú mọ́tò. So
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yídó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jalẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.